Tí n bá ní ń wí, ikin mi á ní kí n máa wí, kí n máa wí. Tí n bá ní ń rò, ikin mi á ní kí n máa rò, kí n máa rò. Ikin mi ọ̀hún, ikin ta wá ni. Ikin mi ní kí a kọ́dá tọ́dá tiẹ̀ lórí eréwé. Ikin mi ní kí a ṣẹ̀dá tọ́dá tiẹ̀ sílẹ̀ pẹ̀pẹ̀. Ikin mi ní kí àràbà ló tún fẹ̀ tọ́dá tiẹ̀ sófuru jágàdo. Ẹ̀sìn já òrèlé ọlọ́yẹ́, agbọ̀n já òròkè jẹ́rù, pàkátà ní bàbá àyànmọ́. Èyí kérékèrèkéré ni wọ́n gbìn láwùjẹ nínú oko. À ń wá gúnugún lóde láré, àrí gúnugún lóde láré. À ń wá kàlàmàgbò lóde lóró, àrà kàlàmàgbò lóde lóró. À ń wá tẹ̀ǹtẹ̀rẹ́ lóde ìramajà, a sì rí tẹ̀ǹtẹ̀rẹ́ lóde ìramajà. Wọ́n wá kó ń rò ó lẹ̀, igun wá wọlé dé, igun wá ń jẹbọ, àkàlà ń ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, àkàlà ń jòkú, tẹ̀ǹtẹ̀rẹ́ balẹ̀, ọ̀ ń jẹ̀ fún akọni alápàǹdẹ̀dẹ̀ ní kó sínú ilé ìyá rẹ̀ kórókòrò kóró. Ibi ọba wọmọ ní bá wọlé bàbá rẹ̀, èrùwà gẹ̀jẹ̀gẹ̀jẹ̀, àwọlé alákọ̀lé díbá fún alákọ̀lé, ọmọ arákọ̀ọ́dà jagun ajé, èrùwà jẹ̀gẹ̀jẹ̀gẹ̀, ajé ń wá alákọ̀lé lójú omi. Ǹjẹ́ bàrígù àṣẹbọ bàrákàlà àṣọrò, igúnnugún ẹrẹ́ lóde, ẹbọ àìkú rèé o. Mú ẹyin. Àká àgbá àkekèé fẹ̀yìn gbàṣà. Ogún niyín, ìgbà tẹ́ ẹ dókè odò lẹ́dógún. Ìyá mi ló níyìn alẹ́ àná, bàbá mi lọ lọ́bẹ̀ kàsìkàsì àwúrọ̀. Ọmọ ẹnì tí ọ̀gbọ́n, ọmọ ẹnì tí ọ̀mọ̀ràn ńlọgùn fa bẹ̀bẹ̀ kú rẹ̀ jù lójú. Ògún òní fa bẹ̀bẹ̀ kú rẹ̀ jà wá lójú nígbà yìí o, torí pé àìrípa ọgbẹ́ lára omi, ẹnìkan èrípa ẹ̀jẹ̀ lára obì. Ó dèrìwọ̀ omi tá a bá fi mẹ́yìn lára, ọ̀kọ̀ọ̀kan kì í mọ́ lára. Ọ̀yà sọ sẹ́nu. Máa rún, máa rún.
Òṣùwọ̀n láyé, òṣùwọ̀n o. Ẹ̀dá ẹ̀rọnú jìnnà, ta ló mọ̀ la o? Onínú rẹ̀ mà.
Pé bàbá rẹ̀ tọ́jú ìlẹ̀kẹ̀ sí ọ lọ́wọ́. Àṣírí kan ń bẹ lórí ìlẹ̀kẹ̀ yìí.
Àṣírí?
Àṣírí tó bá dọjọ́ wájú, wọ́n fún àṣírí tí ń bẹ ńbẹ̀ fún ọ.
Ó dáa. Mo ṣèlérí fún yín pé n ò ní sọ fẹ́ dàlàyé kankan, n ó sì tọ́jú ẹ̀ dáadáa.
Ó ti á lójú wa.
Àtàndá, ò rí báyìí. Àtàndá lẹni ibi fàpò sùn. Ìwọ Àtàndá ló gbé èbùkà, ọgbà pé k'Olódùmarè ó rí wọn.
Sórí, kò lè yí ẹ. Sórí bó ṣe wò yìí, oògùn ìfẹ́ ni.
Oògùn ìfẹ́ fún ta ni?
Olóyè.
Ah, kí ló dé? Ṣé ìwọ wá rò pé olóyè ò nífẹ̀ẹ́ mi ni? Bẹ́ẹ̀ mi ṣe rọ́mọkùnrin ó nífẹ̀ẹ́ mi, mi ò wá mọ̀ wọn, mi ò mọ bóògùn ìfẹ́ ṣe wá jẹ́ o.
Sórí gbogbo ìfẹ́ tí olóyè ní sí iyùn yóò nífẹ̀ẹ́ kọjá ọmọ wọn. Ó ní ó wàá lò bí ṣe ní olówó ló bá tán. O ṣeun. Ó rọra já orí ẹ̀ yìí, ó gbọ̀n sóúnjẹ olóyè ló bá tán. Ń rè tó o bá nífẹ̀ẹ́ mi, ó sì mo ṣe ní o ṣe. Bọ́ ọ bá nífẹ̀ẹ́ mi, gbà lọ́wọ́ mi.
Àtàndá tẹ̀ ń wò yìí, bẹ́ẹ̀ bá ń gbọ́ tí wọ́n bá pé ẹyẹ kan bẹ tí wọ́n pè ní ẹyẹkẹyẹ, eku kan bẹ tí wọ́n pè ní ekukéku, Àtàndá ilé èèyàn kéèyàn tí ń gbénú èèyàn. Òun ló pè ìyàwó mi tó ní ó gbóògùn fẹ́, èyí náà mọ̀ pé májèlé tó lóyún fún mi. Mo jẹ́ májèlé. Ẹ sì gbókù mi, ẹ lọ rèé sín sẹ́yìn àkòdì bẹ́ẹ̀ o. Àmọ́ ṣe é mọ̀ pé òsín tó Lódùmarè ò lè ṣe. Ara mi ni wọ́n pa àwọn ọ̀pẹ̀ mi o. Èmi mo dé yìí, ó ṣeé ṣe kẹ́ ẹ máa wò mí bí ìgbà tí ọ̀gá lọ rèé pààrọ̀ àwọ̀, àbí tí ejò lọ rèé bọ́ ọ, àbí ká pé ẹyẹ rè bára ọ lọ rèé rè yẹ. Ìwọ ọmọ ẹrú lásán yìí, ìbá àárín ẹ̀yin ẹrú ni mo ti mú un pé mo fẹ́ fi ṣaya. Àsánsán wípé ọlẹ́wà bíntín, àní ọwọ́ atọ́láwò àbẹ́ẹ̀rí àfẹ̀wù káwọn lọ́rùn àwọn kárí sínú ọmọ lẹ́lẹ̀ tí wọ́n tẹ́ ní fún.
Bàbá mi, mo sì kìlọ̀ fún yín tó o. Ọ̀rọ̀ èyí tó mi ni mo fẹ́ bá yín sọ̀rọ̀. Kò ní wù mí kẹ́ mọ́ yín gbàdo sẹ́yìn igbá o. Ó dàbí pọ́mọbìnrin ò nífẹ̀ẹ́ yín bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ rẹ̀. Ṣé ẹ sì mọ̀ pé bẹ́rù bá pẹ́ ńlé, alájọbí ni irú wọn máa ń bù. Àwọn àgbà sì tún bọ̀, wọ́n ní kò sí bá a ṣe ṣe bòlò tí ò ní.
Gbẹ́nu rẹ dákẹ́. Kí ni? Kí ló dé? Kí ló dé tó wáyé mọ́yà? Kí ni ohun tó ń gbé tó ń gbin? Kò sí ohun tá à ń jẹ tá à ní jẹ tán.
Kì í ṣe pé wọn gbọ́rọ̀ rẹ̀, àmọ́ èmi náà mọ̀ pé ìyàwó mi lè dà mí. Èyí tó mi àti Àtàndá láàrin ìsìn bí mo ṣe díjú mi bí n bá ilé ìyá tí mo sì bá yín nú àkòdí n tí ó ju ẹ̀mí yín lọ ṣe yín, ẹ kúrò lákòdí fún mi.
Ẹ farabalẹ̀.
Olódùmarè ló sọ̀rọ̀ mi bó ṣe wù ú. Èmi náà rèé, ara ní ẹ pa wọn ọ̀pẹ̀ mi. Wọ́n ní ọ̀nà ló jìn ẹrú ní baba. Bọ́pẹ́ títí Àwùjọ òrè bára onídẹrẹ́ òròde ìwò. Látòní lọ, gbogbo ẹ̀yin ẹrú, kálukú padà sí bí ẹ ti ní.
Ẹ máa bọ̀ jàre, àwa nìkan ni ó kù.
Àwa nìkan ló kù.
Tí yín á dáa.
Ọ̀dàbọ̀ o, ọ̀dàbọ̀ o. Àyìnlá sí ọ, kò sí yàtọ̀ nínú ọmọ eku, kò sí yàtọ̀ nínú ọmọ ẹyẹ. Ìyàtọ̀ kan ò sí láàrin ọ̀bọ, àáyá àti nàkí. Ìwọ̀nba ìyàtọ̀ bíntín náà ní ń bẹ láàrin wọn. Kò sí yàtọ̀ láàrin ẹ̀yin tẹ́ ẹ fẹ́ dúró àtàwọn tó lọ yìí. Ẹ̀yin náà máa lọ.
Olúwa mi, àyàtọ̀
Ẹ ń bá fẹ́ dáko nù yín, ọlọ́ọ̀rẹ́ dáko. Èèyàn tí ó mọ̀ ṣàgbàfọ̀ lọ́ọ̀rẹ́ mọ̀ ṣàgbàfọ̀. Ẹ ń bá fẹ́ yẹ̀nà kọ́ mọ́ lọ́ọ̀rẹ́ yẹ̀nà. Mo fi yín lẹ̀ láyọ̀ àtàlàáfíà kẹ́ máa lọ.
Àyàtọ̀. Bàbá àwa ti dọ́mọ̀. Torí pé ìdá yín mọ̀ lẹ́ẹ̀kan mo fi ń tanú sí yín.
Kò síbi tá a ti bẹ̀rẹ̀ mọ́.
Àwa náà tó máa lọ. Wọ́n ní ẹ máa lọ.
Ọkàn wá.
Ọkàn wá.
Màá
Àwa náà lọ.
Màá ṣe ó bá a ṣe máa ṣọmọ iná yóò padà wọná lọ. Ẹ̀dá ọmọ ọkọ̀ mọ̀ yọ o.
Òjijì láyé.
Ẹ̀dá ò bá jìyà o.
Ayé a máa tán ni.
Ẹ̀dá ò bá jẹ̀bi.
Ayé ó dùn débi pẹ́rù bí òní tán.
Onínúure.
Òjijì láyé ọ̀run ọ̀tún.
Ṣé ẹ̀rí gbẹ̀yìn o? Èèyàn wọn o. Èèyàn ṣòro.
Èmi rẹ nìkan tó láàrin.
Èèyàn wọn o.
Ọmọ mi ni ò lè gbà mí.
Nílé. A máa bá láṣọ bí o. Ìdámà ni ó pera ẹ̀ lẹ́rú o. Ṣẹ̀rọ ọmọ ẹ̀rú tí ń wá ẹrú. Ṣẹ́ẹ̀rì gbẹ̀yìn o. Èèyàn wọn o. Láyé oṣù wọn o. Ẹ̀dá ẹ ronú jinlẹ̀ o. Aláṣọ púpọ̀ ń kú nǹkan. Ta ló mọ̀ la o? Onínú rẹ̀ mà ṣọ̀wọ́n.